Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àtìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọlú Victor, ajínrere Kristi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run mímọ́ tí ń gbé níbi gíga nínú àwọn ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín. A gbé yín ga torí pé ẹ̀yin ni ọba àwọn ọba, bẹ́ẹ̀ ni ẹ̀yin lolúwa àwọn olúwa. A dúpẹ́ fún ìwà láàyè aláìlẹ́gbẹ́ èyí tí a rí gbà lọ́dọ̀ yín lónìí àti lọ́jọ́ gbogbo. Ọlọ́run wa, ẹ ṣé o, a gbé yín ga lọ́pọ̀lọpọ̀. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá wa, bí a ti fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ yín ní wákàtí, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kó tàn sí wa lọ́kàn, kí ìfẹ́ yín kó sì yé wa. A dúpẹ́ torí pé ẹ ti gbàkóso gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún rẹ̀ lórí ayé wa tí ó dá wa sí títí di wákàtí yìí. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ń wò wá nílé tí a jọ ń kẹ́kọ̀ọ́ papọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà wa sí Ọlọ́run ni pé ìbùkún, oore ọ̀fẹ́ àti wàláàyè Ọlọ́run yóò di mímọ̀ nínú ayé gbogbo wa lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń kọ́ lọ nípa Kristi àti ìjọ. Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí ó ní àpẹẹrẹ ìjọ nínú Bíbélì. Àpẹẹrẹ ìjọ nínú Bíbélì la fẹ́ gbéyẹ̀wò. Àwọn olóyìnbó á sọ pé pattern for the church. Àpẹẹrẹ ìjọ nínú Bíbélì òun la fẹ́ gbéyẹ̀wò. Ìbéèrè tá a gbọ́dọ̀ bíra wa ní ìbéèrè ni pé, ǹjẹ́ Ọlọ́run nínú àánú rẹ̀ nípasẹ̀ Jésù Kristi ó fi àpẹẹrẹ ìjọ hàn wá nínú Bíbélì, nínú Májẹ̀mú Tuntun bí? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni, a rí àpẹẹrẹ ìjọ bí ìjọ ṣe bẹ̀rẹ̀ nínú Bíbélì, a rí nínú Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Àpẹẹrẹ yìí ni Ọlọ́run ń fẹ́ kí gbogbo ìran ènìyàn tó wà láyé láàyè lónìí kí a tẹ̀lé, nítorí pé Ọlọ́run wa, Ọlọ́run àpẹẹrẹ ni, Ọlọ́run tí ń fi àpẹẹrẹ lọ́lẹ̀ ni, Ọlọ́run ètò ni tó fi àpẹẹrẹ lọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí nìyí, àpẹẹrẹ ìjọ nínú Bíbélì, a rí nínú Bíbélì wa. Àwọn tá a fẹ́ gbéyẹ̀wò ní, ẹ jẹ́ ká máa bá ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà, ká jọ máa kẹ́kọ̀ọ́ lọ nínú ìfẹ́ Ọlọ́run. Ǹjẹ́ a rí àpẹẹrẹ ìjọ nínú Májẹ̀mú Tuntun bí? Àwọn ohun tá a fẹ́ gbéyẹ̀wò nìyí. Ẹ jẹ́ ká wo Bíbélì wa. Àkọ́kọ́, tí a bá bira wa ní ìbéèrè, ìbéèrè yìí sì ṣe pàtàkì fún wa láti mọ̀. Tá a bá wọnú ayé lónìí, ó ní irú ìjọ òun ló wà níbẹ̀. A ti dárúkọ pé wọ́n pọ̀, ṣùgbọ́n ǹjẹ́ Bíbélì fún wa ní àpẹẹrẹ ìjọ èyí tí Kristi gbé kalẹ̀, gẹ́gẹ́ bí ó ta sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé Jésù Kristi gbé ìjọ rẹ̀ kalẹ̀? Ǹjẹ́ a ní àpẹẹrẹ? Ǹjẹ́ a rí àpẹẹrẹ? Ǹjẹ́ àwọn olóyìnbá sọ pé example, ǹjẹ́ a rí àpẹẹrẹ nínú Bíbélì? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni, a rí àpẹẹrẹ kan nínú Bíbélì. Àpẹẹrẹ náà lọ́lọ́run fẹ́ kí a tẹ̀lé. Àpẹẹrẹ ṣe pàtàkì fún gbogbo tí a bá ń ṣe. A ti rí kà pé bí ogúnlọ́gọ̀ ìjọ ti wà nínú ayé lónìí, Ọlọ́run nínú àánú rẹ̀ ó gbé ìjọ kan kalẹ̀.
Ìjọ kan tó sì gbé kalẹ̀, ǹjẹ́ báwo la ṣe lè rí, báwo la ṣe lè tẹ̀lé àpẹẹrẹ èyí tá a rí nínú májẹ̀mú tuntun? Ìdáhùn ni pé ó wà nínú Bíbélì, àkọsílẹ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ṣe káàkiri, ẹ̀kọ́ tí wọ́n ń kọ́, bí wọ́n ti ń jọ́sìn, bí wọ́n ti ń ṣe ohun gbogbo, òun la kọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn nǹkan tá a sì sọ yìí, ó jẹ́ àpẹẹrẹ fún gbogbo ìran ènìyàn lónìí láti tẹ̀lé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a sọ láwọn ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, Ọlọ́run fún ẹnikẹ́ni lóore ọ̀fẹ́ láti gbé ìjọ mìíràn kalẹ̀, kí a pè lórúkọ mìíràn, ká máa jọ́sìn ní ìlànà ìjọsìn mìíràn yàtọ̀ sí àpẹẹrẹ tá a ti rí nínú májẹ̀mú tuntun tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run fún wa lónìí. Àwọn àpẹẹrẹ yìí la fẹ́ gbé yẹ̀wò. Àti ẹ̀ fẹ́ gbé yẹ̀wò látàbẹ́ májẹ̀mú láéláé pé Ọlọ́run aláàánú àtolóore ọ̀fẹ́ jùlọ, ohun tó bá fẹ́ ṣe, ó ń fi àpẹẹrẹ lọ́lẹ̀, ó ń fi àpẹẹrẹ lélẹ̀. Ọlọ́run wa ò kì í ṣe ohun kan láì má fi àpẹẹrẹ. Àwọn olóyìnbá sọ pé pattern. Ọlọ́run á ti fi ìlànà lélẹ̀, ìlànà tàbí àpẹẹrẹ lélẹ̀ fún àwọn ènìyàn láti tẹ̀lé. Kò sì sí ìyàtọ̀ nínú àwọn àpẹẹrẹ tó ti fi kalẹ̀ ṣáájú. Ó fi àpẹẹrẹ fún Noah, ó fi àpẹẹrẹ fún Mósè, ó fi àpẹẹrẹ fún Dáfídì. Bẹ́ẹ̀ náà ló fi àpẹẹrẹ ìjọ kalẹ̀ tí a rí àkọsílẹ̀ nínú Bíbélì lónìí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, àwa tá a wà nínú ayé lónìí, a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ìlànà náà tàbí àpẹẹrẹ náà tí a ti fi lélẹ̀ fún wa. Eléyìí ṣe pàtàkì, ó ṣe kókó. Tí a bá tún ní láti béèrè béèrè lọ́wọ́ wa, a rí pé láti ìgbà tí Ọlọ́run ti dá ayé àtọ̀run àtohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, tí Ọlọ́run bá fẹ́ gbé nǹkan kalẹ̀, ó máa ń fi àpẹẹrẹ fún àwọn ènìyàn tó bá fẹ́ gbé kalẹ̀ fún. Ọlọ́run nínú àánú rẹ̀, kò sóhun tó gbé kalẹ̀ rí tí ò fi àpẹẹrẹ ohun tó fẹ́ tí ò fi lélẹ̀ fún àwọn ènìyàn rẹ̀. Ẹ kà á wò ti Noah. Genesis orí 6, tá bá kíyèsí ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 16. Ìwọ fi igi gófẹ́rì kan kọ́ ọkọ̀ kan, ìkèlé ìkèlé ni ìwọ ó ṣe sínú ọkọ̀ náà, ìwọ ó fi ọ̀dà kùn ún nínú àti lóde. Báyìí ni ìwọ yóò ṣe ṣe é. Iná ọkọ̀ náà yóò jẹ́ 300 ìgbọ̀nwọ́, ibú rẹ̀ 50 ọ̀gbọ̀nwọ́, àti gíga rẹ̀ 30 ìgbọ̀nwọ́. Ẹ wo ẹsẹ̀ 16. Fèrèsé ni ìwọ yóò ṣe sí ọkọ̀ náà ní ìgbọ̀nwọ́ kan ni ìwọ yóò sì fi parí wọn lókè. Lẹ́gbẹ̀ẹ́ ni ìwọ yóò sì dá ẹnu ọ̀nà kan náà sí pẹ̀lú ìyàrá ìsàlẹ̀ àtẹ̀lé àti ìkẹta lókè ni ìwọ yóò sì ṣe é. Ọlọ́run ló pláàni, Ọlọ́run ló pláàni, Ọlọ́run ló gbé ìlànà kalẹ̀ fún Noah nígbà tó fẹ́ kọ́ ọkọ̀. Noah ò ní pláàni ọkọ̀, Ọlọ́run ló ní pláàni ọkọ̀. Ọlọ́run dẹ̀ fún ní measurement. Ọlọ́run fún ní measurement kan tá a fi kọ́ ọkọ̀, ìta ń pè ní ìlànà nìyí. Ọlọ́run ló fún ní measurement pé ọkọ̀ kan, igi gófẹ́rì kan ni kó o lò. Ó sọ fún pé ògùnwọ́ rẹ̀ bó ṣe máa tó nìyí níye. Ọlọ́run ló pláàni, Ọlọ́run ló gbé pláàni kalẹ̀ fún Noah nípa kíkọ́ ọkọ̀. Ó sì sọ igi tá lò àti gbogbo òdiwọ̀n gbogbo ohun tí a ṣe sínú ọkọ̀ náà. Ká lè mọ̀ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, tí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan, tọ́lọ́run bá fẹ́ gbé àgbékalẹ̀ kan kalẹ̀, òun lá gbé ìlànà kalẹ̀. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ̀rí ti Noah, Ọlọ́run ló ń sọ fún pé n tóun fẹ́ nìyí, báyìí ni kó o ṣe ṣe, báyìí ni kó o ṣe ṣe. Bí Ọlọ́run alágbára, ẹlẹ́dàá wa tó mọ ohun gbogbo nínú ayé, bọ́lọ́run wa ti rí ní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti jẹ́ Ọlọ́run ìlànà àti ètò àti àpẹẹrẹ. Ǹjẹ́ Nóà ṣe gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a fi hàn? Ẹ wo ẹsẹ̀ 22, 22, ìwé Genesis orí 6. Kí ni Bíbélì wí? Bẹ́ẹ̀ ni Nóà sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ọlọ́run pa láṣẹ fún un, bẹ́ẹ̀ ni ó ṣe. Ẹ wo ìlànà tọ́lọ́run fún Nóà. Nóà sì ṣe gẹ́gẹ́ bí ìlànà. Tí Nóà ò bá ṣe gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run, ó ti ṣẹ̀ sí òfin Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ ká tún wo ẹni èkejì. Ní ìgbà tọ́lọ́run pe Mósè pé kí Mósè ó kọ́ àgọ́ ibi ìsìn fún àwọn Ísírẹ́lì, Ọlọ́run fún un ní àpẹẹrẹ. Ọlọ́run fún un ní àpẹẹrẹ bó ṣe máa ṣe lórí òkè. Ìkejì nìyí. Ẹ ká wòwe Exodus orí 25, 25, Kí a wo ẹsẹ̀ kẹsàn-án rẹ̀, ká gbọ́ ohun tí Bíbélì sọ. Ìwé Ẹ́kísódù orí 25, nígbà tá a kíyèsí ẹsẹ̀ kẹsàn-án rẹ̀, kí a gbọ́ ohun tí Bíbélì wí. Ẹ gbọ́ o, ẹ gbọ́ ohun tó Olúwa wí o. Gẹ́gẹ́ bí gbogbo èyí tí mo ti fi hàn ọ́ nípa àpẹẹrẹ àgọ́ àti àpẹẹrẹ gbogbo ohun èlò inú rẹ̀, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó sì ṣe é. Ẹ tún wò ó. Ní ìgbà tó Ọlọ́run pe Mósè pé kó wá kọ́ àgọ́ àjọ fún láti kí àwọn ọmọ Ísírẹ́lì kan máa sin òun níbẹ̀, Ọlọ́run tún fún un ní ìlànà. Ọlọ́run fún láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, bí Ọlọ́run bá fẹ́ gbé nǹkan kalẹ̀, Ọlọ́run máa ń fún àwọn ènìyàn tó bá fẹ́ lò á fún wọn ní ìlànà ohun tó fẹ́, kì í ṣe ohun tó wù wọ́n lání kọ́ lọ ṣe. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ wò ó, ẹ wá ti rí ìwé Ẹ́kísódù orí 25, nígbà tá a kíyèsí ẹsẹ̀ kẹsàn-án rẹ̀, Ọlọ́run tún fún Mósè ní pláàni bí a ṣe kọ́ àgọ́ àjọ, ó fún lórí òkè. Ní ìgbà tá a tún wo ìwé Hébérù orí 8, ọ̀rọ̀ kan náà ni a sọ níbẹ̀. Ìwé Hébérù orí 8, nígbà tá a kíyèsí ẹsẹ̀ ìkarùn-ún rẹ̀, a rí i pé Mósè ó ṣe gẹ́gẹ́ bí ohun tá a fi hàn án ní orí òkè. Ẹgbọ́n tó Olúwa wí, ìwé Hébérù orí 8, nígbà tá a kíyèsí ẹsẹ̀ karùn-ún. Ó ní àwọn tí ń jọ́sìn fún àpẹẹrẹ àti òjìji àwọn ohun tí ń bọ̀, bí a ti kọ́ Mósè láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní ìgbà tí ó fẹ́ pa àgọ́, nítorí ó wí pé, kíyèsí kí o ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a fi hàn ọ́ lórí òkè. Nígbà tí Mósè fẹ́ gbé àgọ́ kalẹ̀, àgọ́ ibi tí wọ́n á ti máa jọ́sìn, Ọlọ́run tún fún ní àpẹẹrẹ, ó fún ní ìlànà, ó fún ní measurement bí a ṣe ṣe. Ẹ wo Ọlọ́run wa pé Ọlọ́run alágbá, Ọlọ́run ètò ni, Ọlọ́run àpẹẹrẹ ni. Ìyẹn bẹ́ẹ̀. Ìkẹta, nígbà tí Ọlọ́run tún sọ fún Dáfídì, nígbà tí Dáfídì ní lọ́kàn láti kọ́ ilé fún Ọlọ́run, Ọlọ́run tún fún Dáfídì ní ìlànà náà, ìlànà bá ṣe kọ́ ilé, Ọlọ́run tún fún Dáfídì. Ẹ jẹ́ ká wò ó. Ìwé Kíróníkà kínní, Kíróníkà kínní orí 25, orí 28, 28. Nígbà tá a kíyèsí ẹsẹ̀ 11, kí ni Olúwa wí? Nígbà tí Dáfídì tó fẹ́ láti kọ́lé, nítorí pé Sólómọ́nì ọmọ rẹ̀ ló kọ́lé, nígbà tí Dáfídì fẹ́ láti kọ́lé ilé ìsìn fún Olúwa tí a pè ní tẹ́ḿpìlì, Ọlọ́run tún fún Dáfídì ní àpẹẹrẹ bá ṣe kọ́. Ẹ wo tọ́rọ̀ Ọlọ́run sọ. Kíróníkà kínní orí 28, 28, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 11, kí ni Olúwa wí? Ẹ gbọ́ o. Ní ìgbà náà ni Dáfídì fi àpẹẹrẹ fún Sólómọ́nì ọmọ rẹ̀ ti ìlọ́rọ̀ àti ti ilé rẹ̀ àti ti ibi ìṣúra rẹ̀ àti ti ibi yàrá òkè rẹ̀ àti gbogbo gbọ̀ngàn inú rẹ̀ àti ibi ibùjókòó àánú. Ẹ ká tún wá wo ẹsẹ̀ 12. Àti àpẹẹrẹ gbogbo èyí ni ó ní nínú rẹ̀ àti àgbàlá ilé Olúwa àti gbogbo yàrá yíkákiri níbi tí ibi ìṣúra ilé Ọlọ́run àti níbi tí ibi ìṣúra ohun tí a yà sí mímọ́. Ẹ ká tún wá wo ẹsẹ̀ 19, ẹsẹ̀ yìí 19. Gbogbo èyí wà nínú ìwé láti ọwọ́ Olúwa ẹni tí ó kọ́ mi ní ti gbogbo iṣẹ́ àpẹẹrẹ wọ̀nyí. Ẹ ká wá wo ẹsẹ̀ 20. Dáfídì sì sọ fún Sólómọ́nì ọmọ rẹ̀ pé, múra sílẹ̀ kí o sì gbóyà, kí o sì ṣiṣẹ́, má bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú, nítorí Olúwa Ọlọ́run, àní Ọlọ́run wa wà pẹ̀lú rẹ, òun kì yóò sì yẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò sì kọ̀ ọ́ sílẹ̀ títí ìwọ fi parí gbogbo iṣẹ́ fún ìsìn Olúwa. Ẹ wo Ọlọ́run wa, Ọlọ́run alààyè, Ọlọ́run alágbára, àgbẹ̀yìnga o. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá ni Ọlọ́run ti ń fi ìlànà àpẹẹrẹ fún àwọn ènìyàn. Tí Ọlọ́run bá fẹ́ gbé nǹkan rẹ̀ kalẹ̀, Òun lá gbé plan kalẹ̀, á gbé plan kalẹ̀, á ní tóun fẹ́ nìyí, á wá fi plan náà, á wá fi hàn àwọn ènìyàn rẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ fún Noah, ó ṣe bẹ́ẹ̀ fún Mósè, ó sì ṣe bẹ́ẹ̀ fún Dáfídì, kí ó fún Sólómọ́nì nípa ilé tí Sólómọ́nì fẹ́ kọ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Ọlọ́run ní àpẹẹrẹ tàbí ìlànà fún ìjọ májẹ̀mú titun nínú Bíbélì tí a kọ sínú májẹ̀mú titun fún wa. A ò fún wa lórí ọ̀fẹ́ láti kọ́ ìjọ, láti gbé ìjọ kalẹ̀ bó ṣe wù wá. Àpẹẹrẹ ti wà gẹ́gẹ́ bí ó ti ṣe fún Noah, gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe fún Noah, bó ti ṣe fún Mósè, bí ó ti ṣe fún Dáfídì, tó fún Sólómọ́nì. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Ọlọ́run ní àpẹẹrẹ tó gbé kalẹ̀ nínú Bíbélì fún ìjọ lónìí. Ilé gbọ́dọ̀ yé wa pẹ̀lú àwọn àpẹẹrẹ tí a ti gbé yẹ̀wò. Ọlọ́run nínú àánú rẹ̀ nípasẹ̀ Jésù Kristi, ó ti gbé ìlànà ẹ̀kọ́ kalẹ̀ bá ó ṣe gbé ìjọ rẹ̀ kalẹ̀ lónìí. Èèyàn kan kò lè jí dìde kó ní ẹ Ọlọ́run ti pè òun, òun fẹ́ gbé, òun fẹ́ Ọlọ́run pé kóun lọ gbéjọ ká. Àpẹẹrẹ ti wà nínú Bíbélì. A gbọ́dọ̀ tẹ̀lé àpẹẹrẹ tí Olúwa wa ti gbé kalẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wo ìwé Róòmù orí 6. Kí ni ìwé Róòmù orí 6 sọ? Ìwé Róòmù orí 6 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 16, 16 títí dé ẹsẹ̀ 18. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 16, 16, ẹgbọ́n tó wí o. Ó ní ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀ ni ẹ̀yin gbọ́ ti ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ṣe, ìbá ṣe ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ìgbọràn sí òdodo. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé bí ẹ̀yin ti ẹrú ẹ̀ṣẹ̀ rí, ẹ̀yin jẹ́ olùgbọràn láti ọkàn wá sí àpẹẹrẹ ẹ̀kọ́ tí a fi lé yín lọ́wọ́. A ti fi àpẹẹrẹ ẹ̀kọ́ ohun gbogbo nípa ìsìn Kristi, a ti fi àpẹẹrẹ ẹ̀kọ́ náà sínú ọ̀rọ̀ Ọlọ́run, àpẹẹrẹ ìjọ pàápàá, bí ìjọba ṣe, bí ìjọ Ọlọ́run ṣe lè, bá ṣe lè bẹ̀rẹ̀ ìsìn Ọlọ́run, bí a ṣe lè kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bí a ṣe lè ṣe ohun gbogbo. A ti fi àpẹẹrẹ ẹ̀kọ́ kan lélẹ̀ fún wa, a ti fi lé wa lọ́wọ́ lẹ́ẹ̀kan. A ò lè kẹ́kọ̀ọ́ ohun tó ń wá kí a sì ṣe ohun tó ń wá láì tẹ̀lé àpẹẹrẹ ẹ̀kọ́ àti àpẹẹrẹ ìjọ ti fi kalẹ̀ nínú Bíbélì. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ìjọ kan ní Jésù gbé kalẹ̀, òye gbọ́dọ̀ yé wa dáadáa, a sì ti fi àpẹẹrẹ rẹ̀ fún wa nínú Bíbélì. Pọ́ọ̀lù sọ fún Tímótì pé ní ìwé Tímótì kejì orí 1 ẹsẹ̀ 13 pé kó di àpẹẹrẹ ẹ̀kọ́, àpẹẹrẹ ẹ̀kọ́, àpẹẹrẹ ẹ̀kọ́ tó yè koro, kó dìímú ṣinṣin. Ẹgbọ́n tọ́lọ́run Ọlọ́run sọ, Tímótì kejì orí 1 ẹsẹ̀ 13, kí lọ́lọ́run wí? Tímótì kejì orí 1 ẹsẹ̀ 13, ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa, ẹgbọ́n tó Olúwa, ẹgbọ́n o. Ó ní di àpẹẹrẹ ọ̀rọ̀ tí ó yè koro tí ìwọ ti gbọ́ lọ́dọ̀ mi mú nínú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. A ti fi àpẹẹrẹ ìsìn, àpẹẹrẹ ìjọ, a ti fi lélẹ̀ nínú Bíbélì tí ń ṣe ìjọ Kristi, tí ń ṣe ìjọ ti Kristi nìkan ẹyọ kan, a ti fi lọ́lẹ̀ nínú Bíbélì. Bá a bá fẹ́ ṣèfẹ́ Ọlọ́run lónìí, á padà sínú àpẹẹrẹ náà tá a ti fi lé wa lọ́wọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àpẹẹrẹ ẹ̀kọ́ òtítọ́ nípa bá ṣe dẹni ìgbàlà ó wà nínú Bíbélì. Nípa bá ṣe jọ́sìn sí Ọlọ́run tí ìsìnwá yóò sì jẹ́ ìtẹ́wọ́gbà ó wà nínú Bíbélì. Nípa bá ṣe gbé ìgbé ayé àlàáfíà ó wà nínú Bíbélì. Nípa bá ṣe máa rìn gẹ́gẹ́ bí ọmọ ìmọ́lẹ̀ ó wà nínú Bíbélì. Nípa ìjọ tọ́lọ́run gbé kalẹ̀ ó wà nínú Bíbélì. Gbogbo eléyìí wà nínú Bíbélì fún wa. A gbọ́dọ̀ padà sí àpẹẹrẹ ẹ̀kọ́ àti ìlànà tí a ti gbé kalẹ̀ fún wa nínú Bíbélì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé májẹ̀mú tuntun ó ní àpẹẹrẹ fún ìjọ Bíbélì, fún ìjọ Kristi tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run? Kí ni tó fi rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe ọ̀rọ̀ èèyàn. Ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe ọ̀rọ̀ èèyàn rárá. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run a tilẹ̀ rí kà nínú ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 16 sí 17 pé gbogbo ìwé mímọ́ ló ní ìmísí Ọlọ́run, ó sì dáa fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìgbani ní ìyànjú nípa òdodo, Kí ènìyàn Ọlọ́run lè pé tí a ti múra sílẹ̀ fún iṣẹ́ rere gbogbo. Ọ̀rọ̀ Ọlọ́run ti pé. Àwọn olóyìnbá sọ pé the word of God is perfect. Ó ti pé, ọ̀rọ̀ Ọlọ́run ti pé. Ìlànà àpẹẹrẹ tá a fi lélẹ̀ fún wa nípa ìjọ, a gbúdọ̀ tẹ̀lé, nítorí pé ìlànà àpẹẹrẹ tá a fi lélẹ̀ nípa ìjọ pípé ni, ìta sì bá lọ́wọ́ àwọn àpọ́sítélì ni. A tún sọ fún wa pé ọ̀rọ̀ Ọlọ́run kò ṣe yí padà. Ọ̀rọ̀ Ọlọ́run ti dúró. Ọ̀rọ̀ Ọlọ́run dúró, ó dúró títí láéláé. Ọ̀rọ̀ Ọlọ́run dúró, ọ̀rọ̀ Ọlọ́run sì dájú. Ọ̀rọ̀ rẹ̀ ó ti kalẹ̀ ní ọ̀run. Ọ̀rọ̀ Ọlọ́run ò sì ṣe é yí padà. A ò lè yí padà, a ò lè yí ọ̀rọ̀ Ọlọ́run padà. Ilé gbọ́dọ̀ yé wa, torí pé a ti fi ìgbàgbọ́ lélẹ̀ fún àwọn àyànfẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo. A ti fi ìgbàgbọ́, a ti fi ìjọ lélẹ̀, a ti fi ìgbàgbọ́ lélẹ̀, a ti fi ìlànà ìgbàlà lélẹ̀, a ti fi ìlànà ìsìn lélẹ̀, a ti fi ìgbé ayé àlàáfíà lélẹ̀ nínú Bíbélì. Tiwa ni pé ká tẹ̀lé ọ̀rọ̀ Olúwa, ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. A ti fi àpẹẹrẹ ìjọ lélẹ̀. Àpẹẹrẹ ìjọ tá a sì fi lélẹ̀, òun ni ìjọ kan ṣoṣo tí Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀ fún ìgbàlà àti ìdáǹdè ìrun. Ọ̀rọ̀ Ọlọ́run sì wà títí láéláé, is everlasting. Ọ̀rọ̀ Ọlọ́run ní is the standard. Ọ̀rọ̀ Ọlọ́run ní òṣùwọ̀n fún wa lónìí, torí pé Jésù Kristi sọ pé ọ̀rọ̀ rẹ̀ ní yóò jẹ́ òṣùwọ̀n fún wa ní ọjọ́ ìkẹyìn. Ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 48, 48, John 12:48 ló sọ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín òní yóò dá wa lẹ́jọ́ ní ìkẹyìn ọjọ́. Ọ̀rọ̀ Kristi. Kristi sì ti gbé ìlànà ìjọ kalẹ̀ fún wa. A lójúṣe láti tẹ̀lé ìlànà náà. A rí pé lábẹ́ májẹ̀mú láéláé, Ọlọ́run fún Ísírẹ́lì lófin. Lábẹ́ májẹ̀mú tuntun, Ọlọ́run fún àwọn Kírísítẹ́nì lófin ìsìn àti òfin gbogbo. Nínú ìlànà ìsìn Kristi nínú májẹ̀mú tuntun, a lè rí ọ̀rọ̀ nípa ìjọ, bí Kristi ti gbéjọ kalẹ̀, bí ìjọ náà ṣe bẹ̀rẹ̀ ní Jerúsálẹ́mù, tó lọ sí Judea, tó lọ sí Samaria, tó sì lọ sí gbogbo àgbáyé. A tilẹ̀ sọ fún wa pé ìjọ tá a rí nínú májẹ̀mú tuntun, ẹyọ kan ni, òun ló bẹ̀rẹ̀ ní Jerúsálẹ́mù, òun ló lọ sí Judea, òun ló lọ sí Samaria, tó sì lọ sí gbogbo ilẹ̀ gbogbo àgbáyé nígbà wọ́n sì kìlọ̀. Àwọn àpọ́sítélì sì kìlọ̀ pé kò yẹ kí ìyapa ó wà, ṣùgbọ́n ìyapa ti wà nínú ayé lónìí nípa iṣẹ́ Sátánì. A gbọ́dọ̀ padà. Tá a bá nífẹ̀ẹ́ ọkàn wa, a gbọ́dọ̀ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run. A lè jẹ́ kí a mọ̀ pé òfin májẹ̀mú láéláé pàápàá ti kàn mọ́ àgbélébùú. Ìwé Kólósè orí 2 ẹsẹ̀ 14 ló sọ fún wa bẹ́ẹ̀. A ti kan gbogbo òfin májẹ̀mú láéláé, a ti kàn mọ́ àgbélébùú, kò lágbára lórí àwọn ọmọ Ọlọ́run mọ́. Òfin Kristi la wà lábẹ́ rẹ̀ lónìí, a ò sí lábẹ́ òfin Mósè. Ilé gbọ́dọ̀ yé wa. Ìjọ Kristi tá a rí àpẹẹrẹ rẹ̀ nínú Bíbélì àti sàsọtẹ́lẹ̀ rẹ̀ lábẹ́ májẹ̀mú láéláé, ó sì wá sí ìmúṣẹ ní májẹ̀mú titun. Ilé gbọ́dọ̀ yé wa. Ìjọ Kristi kan la rí nínú Bíbélì, ẹyọ kan ni, ẹyọ kan la rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, kò pé méjì, kò pé mẹ́ta. Ìjọ kan ní Bíbélì fi hàn wá. Ìjọ yẹn Kristi sì ni. A sì ṣàlàyé fún wa ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Ìjọ yẹn ní àpẹẹrẹ tá a fi hàn wá nínú Bíbélì. Ìjọ yẹn la gbọ́dọ̀ padà sí tá a bá nífẹ̀ẹ́ ọkàn wa, tá a bá ṣetán láti sin Ọlọ́run ní ẹ̀mí àti ní òtítọ́. A gbọ́dọ̀ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ tẹ̀lé ìlànà náà tí Jésù Kristi ti fún wa nípa ìjọ lónìí. We must follow that pattern. We must follow the pattern God has revealed in the Bible for the church. A gbọ́dọ̀ tẹ̀lé, nítorí pé tá ò bá tẹ̀lé, a rí pé ìhìnrere mìíràn là ń kọ́. Ọlọ́run sì fẹ́ ká kọ́ ìhìnrere mìíràn. Kí ni Ọlọ́run sọ nípa ìhìnrere mìíràn? Ìwé Gàlátíà orí 1, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 6. Ìwé Gàlátíà orí 1 ẹsẹ̀ 6, kí ni Bíbélì kọ́ wa? Gàlátíà orí 1 ẹsẹ̀ 6, kí ni Bíbélì sọ fún wa nípa ìhìnrere mìíràn? Ẹgbọ́n tí Bíbélì sọ. Ìwé Gàlátíà orí 1 ẹsẹ̀ 6, ẹgbọ́n tó Olúwa wí. Ó ní ṣùgbọ́n, ó ní ẹnu yà mí nítorí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí ìhìnrere mìíràn, èyí tí kìí ṣe òmíràn, bí ó tilẹ̀ ṣe pé àwọn kan wá tí ń yọ yín lẹ́nu, tí wọ́n sì ń fẹ́ yí ìhìnrere Kristi padà. Ẹ gbọ́, ó ní ṣùgbọ́n bí ó bá ṣe àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá tí ó bá wàásù ìhìnrere mìíràn
Fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ, jẹ́ kó di ẹni ìfibú. Ẹ wo ẹsẹ̀ kẹsàn-án. Bí a ti wí ṣáájú, bẹ́ẹ̀ ni mo sì tún wí nísinsìnyí pé bí ẹnìkan bá wàásù rere mìíràn fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ, kí ó di ẹni ìfibú. Ìwàásù rere kan, ìjọ kan àti filọ́lẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Paul wá ń sọ fún àwọn ará Galatia pé bí a bá wàásù ohun mìíràn, bí áńgẹ́lì kan bá wá láti ọ̀run tàbí ọ̀kan nínú àwa tó wá sọ ohun mìíràn yàtọ̀ sí ìta ti wàásù fún yín, ó ní kó di ẹni ìfibú. Ẹ̀mọ́ tí wọ́n ń pè ní ìfibú ni ẹni ìyàsọ́tọ̀ fún iná. Ìfibú ló ń jẹ́ bẹ́ẹ̀. A gbúdọ̀ dúró nínú ẹ̀kọ́ àti ìlànà tí Jésù Kristi Olúwa wa ti gbé kalẹ̀, tó sì gbé kalẹ̀ fún àwọn àpọ́sítélì àtijọ́ tó ti gbé kalẹ̀ fún wọn. A gbúdọ̀ torí àpẹẹrẹ ìjọ náà la gbúdọ̀ tẹ̀lé bí a bá fẹ́ di ẹni ìgbàlà. Paul sọ pé bí ó bá ṣe àwa ni tàbí áńgẹ́lì mìíràn láti ọ̀run tó bá wàásù rere mìíràn fún yín ju tí a ti wàásù fún yín lọ, jẹ́ kó di ẹni ìfibú. Nítorí Paul ń gbìyànjú láti sọ ni pé ètò ìgbàlà Ọlọ́run àti ìfilọ́lẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, a ò sì tún rán yálà áńgẹ́lì tàbí ènìyàn láti wá yí ìrere náà padà. Bí a bá yí ìrere náà padà, ẹni tó yí ìrere náà padà àti ìròyìn tó gbọ́ nípa bí a ṣe lè yí ìrere náà padà yóò dẹni ìfibú. Ìkìlọ̀ ní fún àwọn tó wò wá nílé. Jẹ́ a padà sínú ìfẹ́ Ọlọ́run, Bíbélì. Àti kì wá nílọ̀ pé a kò gbọdọ̀ yí ìrere Kristi padà. A gbọdọ̀ dúró nínú ìrere náà. A gbọdọ̀ dúró nínú ẹ̀kọ́ Kristi. Jòhánù 2 ẹsẹ̀ 9 sí 11. Ó ní ẹnikẹ́ni tó bá rí kọjá tí ò dúró nínú ẹ̀kọ́ Kristi kò gbà Ọlọ́run. Ẹni tó bá dúró nínú ẹ̀kọ́ òun ni ó gba bàbá àti ọmọ. Bí ẹnikẹ́ni bá tọ̀ yín wá tí kò mú ìrere tọ̀ yín wá, má ṣe gbà á sílé, bẹ́ẹ̀ ni ẹ kò gbọdọ̀ kí. Ẹni tó bá gbà á sílé, ó ní ọwọ́ nínú iṣẹ́ búburú rẹ̀ àti kì wá nílọ̀ rẹ̀. A sì gbúdọ̀ jà fitọ́fitọ́ fún ìgbàgbọ́ tí a fi hàn wá lẹ́ẹ̀kan ṣoṣo. Ìwé Júdà ẹsẹ̀ 3 ló sọ bẹ́ẹ̀. A kò gbúdọ̀ yọ kúrò, bẹ́ẹ̀ ni a kò gbúdọ̀ fi kún ọ̀rọ̀ Ọlọ́run tí a ti kọ́ wa. Ìwé Deuteronomy orí 4 ẹsẹ̀ 2, ìwé Òwe orí 30 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 6, 5 sí 6, àti ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 18 sí 19. Ìjọ Kristi a lè mú padà bọ̀ sípò lónìí. Tá a bá fẹ́ mú ìjọ Kristi padà bọ̀ sípò, a tẹ̀lé àpẹẹrẹ tí a rí nínú Bíbélì kí gbogbo wa padà sínú àpẹẹrẹ tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú wa, á sì kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ọlọ́run fẹ́ ká mú ìjọ Kristi padà bọ̀ sípò. Níbikíbi tá a bá wà, a lè ṣe bẹ́ẹ̀, a lè padà sínú ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà wa sí Ọlọ́run ni pé Olúwa yóò fi ìmọ̀ rẹ̀ àti oore ọ̀fẹ́ àtẹ̀mí rẹ̀ yóò fi fún wa láti ní òye láti padà sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run yóò sì kọ́ wa mọ̀ ọ́ ṣe. Inú wa dùn, ayọ̀ wa kún pé ọ̀rọ̀ rẹ̀ ń jáde pẹ̀lú ọwọ́ agbára. Ògo ni forúkọ Olúwa. Olúwa yóò máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Tí ẹ bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ àdúrà fún àwọn kan wọ̀nyí tí ẹ ti gbọ́ lónìí, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. A ó tuntun nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí ìbùkún, ìwàláàyè, àlàáfíà, ojú rere Ọlọ́run kí ó máa bá wa gbé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.